Ó ṣeéṣe kí ogun tí àwọn orílẹ̀-èdè tó wà lápá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, Economic of West African States, ECOWAS, èyí tí orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ aṣíwájú wọn, ó ṣeéṣe kí ogun tí wọ́n fẹ́ kó ja orílẹ̀-èdè Niger Republic, nítorí pé àwọn sójà fipá gbàjọba níbẹ̀, ó ṣeéṣe kí ogun náà kó má rọrùn o gẹ́gẹ́ bí wọ́n ṣe lérò, nítorí pé àwọn orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn sójà fipá gbàjọba náà níbẹ̀ nítòsí Niger Republic táwọn náà wà lápá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, èèyàn Burkina Faso àti Mali, wọ́n máa ti fi ẹrọ̀pléènì ogun tí wọ́n ń pè ní warplane, wọ́n máa ti fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Niger báyìí láti dojú ìjà kọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn yòókù wọn nínú ẹgbẹ́ ECOWAS, ìyẹn bá kógun jà wọ́n. Kì í ṣe ìròyìn mọ́ pé àjọ ECOWAS tí Nàìjíríà jẹ́ aṣíwájú fún, wọ́n ti ṣèlérí páwọn yóò kógun jà orílẹ̀-èdè Niger Republic nítorí tí àwọn sójà fipá gbàjọba, tí olórí àwọn sójà náà, Ọ̀gágun Abdulrahman Tiani, tó sì halẹ̀ pé òun ò ní gbéjọba sílẹ̀ fún ààrẹ Mohamed Bazoum tí wọ́n ti fi sí àhámọ́, tí wọ́n jẹ́ kó jáde nínú ilé ẹ̀ látìgbà tí wọ́n ti gbàjọba. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àrọwà, kódà tí àjọ ECOWAS tó ṣẹ̀ṣẹ̀ gbé olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, àti Sultan ìlú Sokoto, Ọba Saad Abubakar, tó tún gbé wọn dìde ní àná ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 19 oṣù kẹjọ yìí láti tún pàrọwà sí ọ̀gágun Abdulrahman Tiani láti gbé ìjọba sílẹ̀ falágbádà. Níṣẹ́ ni ọkùnrin náà ló wá kéde báyìí pé o òun ò ṣetán láti gbéjọba sílẹ̀ o, ó lọ́dún 3 gbáko làwọn fẹ́ fi darí orílẹ̀-èdè Niger Republic káwọn tó gbé ìjọba sílẹ̀. Kódà ó ti kéde lórí tẹlifíṣàn pé àwọn ti mú 30 ọjọ́ báyìí, ìyún láàrin 30 ọjọ́, 30 days, láti ṣàtúnṣe òfin táwọn yóò fi darí orílẹ̀-èdè Niger Republic. Ní báyìí o, àwọn àjọ ECOWAS ní àwọn ọ̀gá ológun ECOWAS, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ o wípé àwọn ti ṣetán, àwọn ti mú ọjọ́ táwọn yóò kógun ja Niger, àwọn kan ń dúró de àṣẹ lásán ni. Kọmíṣánná ọ̀rọ̀ òṣèlú àti ààbò fún ECOWAS, Ọ̀gbẹ́ni Abdel Fattah Musa, òun náà fìdí èyí múlẹ̀ o. Ó ní àwọn ń dúró fún ìgbà díẹ̀ ni o, nígbàkúgbà sí àsìkò yìí àwọn yóò kógun ja orílẹ̀-èdè Niger Republic. Bákan náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ alága àjọ ECOWAS báyìí, òun náà mọ̀ ti ránṣẹ́ sí Tchiani gẹ́gẹ́ bí ohunkóhun bá ṣe ààrẹ Bazoum tó fipá gbàjọba lọ́wọ́ ẹ̀, tí wọn kò jẹ́ kó jáde nínú àhámọ́ tí wọ́n fi sí, tí ìlera rẹ̀ sì ti yíwọ́ gidi báyìí. Ó ní níṣe ni Niger yóò rí baba ńlá wàhálà. Lásìkò tí Tinubu ń bá ọ̀gá àpapọ̀ ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè Europe, ìyẹn European Union, Ọ̀gbẹ́ni Charles Michel, tó ń bá a sọ̀rọ̀ lórí fóònù, ló dúnkokò mọ́ ọ̀gá ológun tó fipá gbàjọba ní Niger, tó sì jẹ́ pé àwọn àjọ European Union, àwọn náà ti darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, France àti Germany tó ń ṣàtìlẹ́yìn fún ECOWAS láti kọlu orílẹ̀-èdè Niger Republic. Ṣùgbọ́n ní báyìí o, lẹ́yìn tí ọ̀gágun Tchiani ti ní kí àwọn ECOWAS fẹ́ kógun jà wọ́n tán rò pé yóò rọrùn fáwọn àti pé iṣẹ́ kékeré ni, ká má lọ rò bẹ́ẹ̀ o, nítorí pé kò ní rọrùn, àwọn náà ti gbáradì fún wọn. Ṣùgbọ́n ní báyìí o, orílẹ̀-èdè Burkina Faso àti Mali, wọ́n ti kó àwọn ẹ̀rọ̀pléènì ogun, wọ́n ti kó ránṣẹ́ o, wọ́n ti kó ránṣẹ́ sí orílẹ̀-èdè Niger láti fi dáàbò bò wọ́n, tó sì tún ṣèkìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ECOWAS pé bí wọ́n bá fi kógun ja orílẹ̀-èdè Niger Republic, bí ìgbà kan kógun ja àwọn náà ni, àti pé gbogbo ẹ̀mí àwọn làwọn yóò fi kọlù wọ́n, táwọn yóò dáàbò bo orílẹ̀-èdè Niger Republic.